Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni Ọjọ́bọ̀, ọjọ́ 29 oṣù kẹjọ ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni fẹ́ràn àwọn tó kórìíra rẹ. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Mátíù orí 5 ẹsẹ̀ 44. Ṣùgbọ́n èmi wí fún yín pé ẹ fẹ́ràn àwọn ọ̀tá yín kí ẹ sì gbàdúrà fún àwọn tí ń ṣe inúnibíni sí yín. Mátíù orí 5 ẹsẹ̀ 44. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Mátíù orí 5, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 38 títí dé ẹsẹ̀ 48. Ẹ̀yin ti gbọ́ bí a ti wí pé ojú fún ojú àti eyín fún eyín. Ṣùgbọ́n èmi wí fún yín, ẹ má ṣe kọ ibi. Ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó bá gbá ọ ní ẹ̀rẹ̀kẹ́ ọ̀tún, yí ti òsì sí i pẹ̀lú. Bí ẹnìkan bá fẹ́ sùn ọ́ ní ilé ẹjọ́ tí ó sì gbà ọ́ lé ẹ̀wù lọ, jọ̀wọ́ agbádá rẹ fún un pẹ̀lú. Ẹnikẹ́ni tí yóò bá fi agbára mú ọ lọ sí máìlì kan, bá a dé méjì. Fi fún ẹni tí ó béèrè lọ́wọ́ rẹ àti lọ́dọ̀ ẹni tí ó ń fẹ́ wín lọ́dọ̀ rẹ, má ṣe mú ojú kúrò. Ẹ̀yin ti gbọ́ bí a ti wí pé, ìwọ fẹ́ ọmọnìkejì rẹ kí ìwọ kí ó sì kórìíra ọ̀tá rẹ. Ṣùgbọ́n èmi wí fún yín, ẹ fẹ́ àwọn ọ̀tá yín, ẹ súre fún àwọn ẹni tí ó ń fi yín ré, ẹ ṣoore fún àwọn tí ó kórìíra yín, kí ẹ sì gbàdúrà fún àwọn tí ń fi àrankàn bá yín lò, tí wọ́n ń ṣe inúnibíni sí yín, kí ẹ̀yin kí ó lè máa jẹ́ ọmọ Baba yín tí ń bẹ lé ọ̀run, nítorí tí ó ń mú oòrùn rẹ̀ ràn sára ènìyàn búburú àti sára ènìyàn rere, ó sì ń rọ̀jò fún àwọn olóòótọ́ àti fún àwọn aláìṣòótọ́. Nítorí bí ẹ̀yin bá fẹ́ àwọn tí ó fẹ́ yín nìkan, ọpẹ́ kí li ẹ̀yin ní? Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni àwọn agbowó òde ń ṣe. Bí ẹ̀yin bá sì ń kí kìkì àwọn arákùnrin yín, kí li ẹ ṣe ju àwọn ẹlòmíràn lọ? Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni àwọn agbowó òde ń ṣe. Ẹsẹ̀ 48, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Nítorí náà kí ẹ̀yin kí ó pé bí Baba yín tí ń bẹ lé ọ̀run ti pé. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Fún ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì, tí wọ́n bá ní àríyànjiyàn pẹ̀lú ẹnìkan, wọ́n máa ń gbàgbé pé àwọn ṣì jẹ́ àtúnbí. Bí wọn kò ṣe fẹ́ràn ẹnìkan tàbí tí ẹni náà kò fẹ́ràn àwọn náà, wọ́n á ṣe ẹni náà bí kò ṣe dára. Jésù Kristi sọ nínú ìwé Lúùkù orí 6 ẹsẹ̀ 35 pé o kò gbọdọ̀ kàn fẹ́ràn àwọn ọ̀tá rẹ nìkan, o gbọdọ̀ ṣàánú fún wọn. Nígbà tí o bá mọ àwọn ohun tí ó tọ́ láti ṣe fún àwọn ènìyàn, bóyá àárín yín gúnrégé tàbí bẹ́ẹ̀ kọ́, ṣe é. Bíbélì sọ pé ẹ̀ṣẹ̀ ni tí o bá mọ rere láti ṣe tí o kò sì ṣe é. Jákọ́bù orí 4 ẹsẹ̀ 17 wí pé nítorí náà ẹni tí ó bá mọ rere í ṣe tí kò sì ṣe é, ẹ̀ṣẹ̀ ni fún un. Má ṣe fòòró ẹnìkan nítorí ipò rẹ, nítorí ẹni náà kì í ṣe ọ̀rẹ́ rẹ. Bóyá ìwọ ló jàre tàbí bẹ́ẹ̀ kọ́ kò ní ìtumọ̀. Ní kété tí o bá ti pinnu láti fòòró wọn, o ti jẹ̀bi nìyẹn. Nínú Bíbélì kíkà tí òní, Jésù Kristi sọ yékéyéké pé O kò gbọ́dọ̀ fi búburú san búburú. Dípò bẹ́ẹ̀, o gbọ́dọ̀ fi rere san búburú. Ìdí fún èyí ni pé kò fẹ́ kí ọkàn rẹ kó jẹ́ ilé fún ìbàjẹ́ tàbí ibi kankan. Àpọ́stélì Paul sọ pé tí o bá pinnu láti gbẹ̀san fúnra rẹ àbí o fẹ́ fi búburú san búburú, ò ń jẹ́ kí ibi borí rẹ nìyẹn. Ìwé Róòmù orí 12 ẹsẹ̀ 20 àti ẹsẹ̀ 21 sọ pé ní òdìkejì ẹ̀wẹ̀, bí ebi bá ń pa ọ̀tá rẹ, fún un ní oúnjẹ; bí òǹgbẹ bá ń gbẹ ẹ́, fún un ní omi mu. Ní ṣíṣe èyí, ìwọ ń kó ẹyin iná lé e ní orí. Má ṣe jẹ́ kí búburú ṣẹ́gun rẹ, ṣùgbọ́n fi rere ṣẹ́gun búburú. Ibi Bíbélì òkè yìí ń sọ pé kí o ní ìfẹ́, kí o bìkítà, kí o sì pèsè fún àwọn tó kórìíra rẹ. Má ṣe bá àwọn ènìyàn ṣe lórí pé bóyá wọ́n fẹ́ràn rẹ tàbí bẹ́ẹ̀ kọ́, tàbí bí wọ́n ṣe ń ṣe sí ọ. O gbọ́dọ̀ ṣe pẹ̀lú wọn bí Ọlọ́run ṣe fẹ́ kí o ṣe. Má ṣe jẹ́ kí ibi borí rẹ nítorí o fẹ́ fi hàn ẹnìkan bí o ṣe lágbára tó. Tí ibi bá borí rẹ, ó túmọ̀ sí pé ọ̀dọ̀ èṣù ló wà báyìí nìyẹn, lòdì sí ọ̀dọ̀ Ọlọ́run. Màá kádìí ẹ̀kọ́ yìí pẹ̀lú ìkọ́ni tí ó wà nínú ọ̀rọ̀ Pọ́ọ̀lù Àpọ́stólì nínú ìwé Róòmù orí 12 ẹsẹ̀ 18, èyí tí ó wí pé bí ó bá ṣeé ṣe, bí ó ti wà ní ipá tiyín, ẹ máa wà ní àlàáfíà pẹ̀lú gbogbo ènìyàn. Kókó inú ẹ̀kọ́ yìí: má fi bí ẹnìkan ṣe ń ṣe sí ọ ṣe gbèǹdéke bí o ṣe máa ṣe sí wọn. Rí i dájú wípé o jẹ́ kí rere kó borí búburú. Bóyá o gba ti ẹnìkan o tàbí bẹ́ẹ̀ kọ́, ṣe dáradára sí wọn. Orin Gbàtà Bólúwa Rìn.
Olúwa rìn nù mọ́lẹ̀ ọ̀rọ̀ rẹ̀, ọ̀nà wa yìí ó ti mọ́lẹ̀ tó. Gbàtà bá ṣe fẹ́rẹ̀, òjò máa bá wa gbé, àti àwọn tó gbẹ́kẹ̀ wọn lé. Ṣàgbẹ́kẹ̀lé, ọ̀nà mìíràn kò sí láti láyọ̀nù Jésù jù pé ká gbẹ́kẹ̀lé. Kò sóhun tó lè dé lókè tàbí nílẹ̀ tó lè kó agbára rẹ̀ lójú. Iyèméjì, ẹ̀rù, ìbànújẹ́, ẹkún kò lè dúró bí àgbẹ́kẹ̀lé. Ṣàgbẹ́kẹ̀lé, ọ̀nà mìíràn kò sí láti láyọ̀nù Jésù jù pé ká gbẹ́kẹ̀lé. Kò sẹ́rù tá a lè rù, kò sàrò tá a lè pín, tí kì yóò san èrè rẹ̀ fún wa. Kò sí àròkàn mọ́ tàbí ìfàjúrò, ṣùgbọ́n bùkún bí àgbẹ́kẹ̀lé. Ṣàgbẹ́kẹ̀lé.
Tí ó bá jẹ́ ìpinnu rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Ẹ̀síkíẹ́lì orí 21 àti orí 22 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín.
Rẹ̀ ti pọ̀ tó títí a ó.
Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ, o kú oríire.
Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí, kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.